Pastor Moses, ẹ káàárọ̀. Ọlọ́run àṣẹ dáadáa fún Ọlọ́run àṣàánú wa. Ẹ wò ó, ẹ tẹ́lẹ̀ kébé post káàkiri, I'm not posting it anywhere. Ó kàn jẹ́ pé ó dùn mí pé mi gan ò lè wọrú social media kí n máa threaten Igbo people. I'm not a tribalistic person. I'm a fear person and I fear God. But irú ọ̀rọ̀ tá a wà yìí, eléyìí ò ṣe issue bẹ́ẹ̀. Igbos are bastard and they are tribalistic people. Ẹ gbọ́ mi, àti bára ọjà ní federal level. We want change from APC to our Labour Party, but unfortunately, ọwọ́ Tinubu ló já sí. Èmi ò kì í hate yan, mo máa ń dislike iṣẹ́ ọwọ́ wọn ni. I don't hate people. Tó bá ṣe nǹkan, maybe I will dislike what you are doing. Mo hate Tinubu, but mo kàn dislike gbogbo nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́ ni, and that's why. And then with what Buhari did also as APC, that's why mo ṣe vote fún Obi. But on this Èkó yìí o, ah, àfẹn tí ò bá jọmọ Èkó ló máa ní òun wish wọn gba Èkó lọ́wọ́ yìí. Yes, Èkó gba ẹrú, ó gba olè, ó gba gbogbo ẹ̀. Is a land tí Ọlọ́run bless that even tó bá gbé ordinary bag wá, if you know how to work hard, you will make it. But that does not mean pé àwa tá a jẹ́ indigene bẹ̀ mumu ni wa o, àkì í ṣọ̀dẹ̀ o. Olórí burúkú, olójú burúkú, olórí burúkú, olè, ọlọ́fun gbẹ̀ngbẹ̀ tó hate ọmọ Èkó, tó ń pretend pé òun tún Èkó ṣe, which is Bọ́lá Tinubu, òun ló dàrú o. Òun ló fi Yíbò jẹ commissioner nígbà tiẹ̀, commissioner for water resources. Òun ló mú Yíbò lọ sí House Assembly Lagos State. Òun ló dàrú o. Mo dẹ̀ wá dúpẹ́ pé àwọn tó dẹ̀ fi tó sọ pé òun gbowó lọ́wọ́ wọn, tó ń fojoojúmọ́ gbowó lọ́wọ́ wọn, àwọn náà lọ́wọ́ fẹ́ lọ́n fi ọbẹ̀ yìí jẹ́ yìí o. But àwọn ọmọ Èkó ò ní gbà o. Lagos State consists of five indigenes: Ìkòròdú, Ẹ̀pẹ́, Badagry, Ṣómólú àti Ìkẹjà. Ibo ní ẹ fẹ́ kọ́ fojú sí? Ṣẹ́yìn gbà kí ṣẹ́yìn lè gbà torí pé ní wọ́n ń threaten wọn, wọ́n ti threaten wọn. Saturday tó ń bọ̀ yìí, ó dùn mí pé ní estate mi ni mo rí pọ̀ wọ́n á pé Òṣòdì àbí Ọkọ́ta, a máa ṣera wa léṣe ni, not because of Tinubu but because of my land. Ṣé torí pé a gba Igbo láyè to be what they want to be, does that mean that the Lagos belong to them? Does that mean they can bring anybody to come and be kó láti wá jọba lé wa lórí? Ah, ẹ̀yin yọ Yorùbá tó tọ́ ọmọ àlè ni wọn, lórí burúkú dẹ̀ ni wá. Ní àwọn nǹkan míì bí tó bá yẹ ká sọ̀rọ̀ sí, àkì ń sọ̀rọ̀ síbẹ̀. When we hate somebody, a máa jújú, a máa ní lajú pé, ah, kí ni ìyẹn ọjọ́ ọ̀la ó máa lè bẹ̀. That is Yorùbá. Ṣafẹ́dì afẹ́dì lọrin níbi ìtàfọ̀já kí Yíbò gba Èkó mọ́ wa lọ́wọ́, kó máa jẹba lórí wa. Gbogbo àwọn ọmọ wa tọ́tẹ̀ yín wá láti òkè òkun, tó wá láti Ìbàdàn, tó wá lọ́ṣun, tó wá láti gbogbo ẹ̀, láti wá máa kéde òkú wá sọ́nà ilé wọn, máa ní rí bẹ́ẹ̀ ṣe mọ́. Igbo were aggressive. Gbogbo nǹkan tí Yorùbá fi ń ṣeré yìí, ó máa boomerang mọ́ yín lọ́wọ́. Ẹ wo, èmi ò kí ń ṣọ́ máa lè o. Like I told you, mo bá APC jà on federal level, not Tinubu. Mo hate iṣẹ́ ọwọ́ ẹ̀ and I want a change, being Buhari is a wicked ruler. That's why mo ṣe vote for Obi, but not on Lagos State o. Mi ì fi Lagos bẹ́ẹ̀ kankan ṣeré o. Bàbá mi is from Ìkòròdú, màmá mi is a pọ́nbélé Àwórì Ìṣẹ́rí. Ọkọ̀ la máa ń wọ̀ lọ sí ilé grandfather wọn. Bàbá ti wọkọ̀ ọkọ̀ ojú omi, ó yìí wà ń bẹ̀ẹ̀dì sí mi, gbogbo wọn ti kú tán. Ah, mi ò fi Lagos báyọ̀ ṣeré o. Ọmọ Èkó ni mi pọ́nbélé, mi ò dẹ̀ ní fọwọ́ òsì tú lé bàbá mi. As long as I don't have any other place to go, mi ò ní ibi méjì, Èkó náà ní méjèèjì wà. Ìdílé ìyá mi ò lè sá lọ sékìtì, mi ò lè sá lọ sí Ìbàdàn, Èkó yìí náà ni màá sá sí. Ah, kò lè ṣeéṣe o. Pastor Moses, ẹ gbọ́rọ̀ kúrò nínú yẹn. Gbogbo àdúrà tẹ bá ń lọ gbà lórí òkè, ẹ yá change o, torí àdúrà yóò ní gbà. Tí olórí burúkú Yorùbá kan bá ń gbàdúrà pé kó gbé Èkó mọ́ wa lọ́wọ́, àdúrà wọn ò ní gbà. Ọlọ́run ní fèrè fún wọn, àánú máa ṣí kúrò lórí wọn ni. Ipe kí wọ́n gba Èkó kan gbé fún Yíbò, ṣé Yíbò ló máa wá jọba lé wa lórí? Ló máa yan ọba of Lagos, ló máa yan chief pé kọ́ lọ sí Ìpẹ̀bí? Ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ pé nítorí pé abẹ́yẹ̀ kọjá ká dẹ̀ domi, ká domi ọmọ nù títí títí, ká dọmọ pẹ̀lú ẹ̀ mọ́. Tàbá ń jẹ́ ká máa lajú díẹ̀ díẹ̀ o, ẹ jẹ́ ká máa lajú díẹ̀ díẹ̀ o. Ọ̀rọ̀ yóò ní ṣeé ṣe o. Kò sí èèyàn kankan tó máa gbalẹ̀ Yorùbá mọ́yàn, tó máa gba ilẹ̀ Èkó mọ́yàn lọ́wọ́, tí ọmọ Yíbò máa gba Èkó mọ́ wa lọ́wọ́. Tó bá ti gbà, ojú tí ẹ̀yin Ìbàdàn, ó ti Ògbómọ̀ṣọ́, ó ti Ìlọrin, ó ti gbogbo Yorùbá land entirely. Ẹ má sọ pé kọ̀ọ̀kan ní ojú tì yín ṣíọ́ ọ̀ọ́bì ọ̀ọ́bì. Ẹ jẹ́ kó gbà mọ́ yín lọ́wọ́ náà, kó gbé Èkó mọ́ yín lọ́wọ́. Gbogbo àwọn ọmọ yín tó wà lẹ́kọ̀ọ́, wọn á padà lọ sọ́dọ̀ yín. Wọ́n wá kó gbogbo wọn láti Anambra, wọ́n á fi Lagos. Ṣèbí ẹ̀ tí mọ̀ kankan àbí? Àwọn ọmọ yín rìn díẹ̀díẹ̀, àwọn tí wọ́n dẹ̀ tí ì dé kan, wọ́n aspire láti wá a bigger company láti wá máa ṣiṣẹ́. Ẹ̀ tí ẹ̀ ní wá rí mọ́. Gbogbo yín máa stay where you be. Wherever your indigenous, they will stay there. Àwọn ọmọ yín náà máa stay there. Ẹ jẹ́ ká ṣe nǹkan tí ó jẹ́ pé àwọn ọmọ wo ni máa bèrè lọ́jọ́ ọ̀la pé, "Why did you allow this?" Ṣe fẹ́ kí ọ̀rọ̀ Èkó di ti Ìlọrin ni? Kò ní possible. Èmi tí mo jọ́ mi Èkó, ọmọ Èkó pọ́nbélé mi ní. Bàbá mi ò ń ṣe ọmọ Ìlọrin, kò dẹ̀ ń ṣe ọmọ Ìbàdàn, kò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, tàbí ìyá mi jọ́ mi Èkó tí máa rí ibì kan sá lọ. My both parents are from Lagos. Àwórì ni màmá mi, ìyá tó bí àti bàbá tó bí, they are Àwórì. Bàbá mi is from Ìkòròdú. I'm from Ìtúmọ̀já ní Kòròdú, ọmọ àpẹlẹsì, ọmọ póríkì póríkì ẹsẹ̀, ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ ilé ìsílẹ̀. Ẹ má sọ pé torí pé ayé ti Tinubu kí àwọn olórí burúkú bastard, àwọn idiot kan, àwọn tí kò ní da fún ọ, tí alálẹ̀ Èkó bọ́ máa ṣépè fún ọ, tó máa kẹ́rù wọn báyìí, wọ́n máa sá lọ. Ah, kí ló dé? Ah, kí ló dé, Pastor Moses? Tẹ wá ń sọ pé torí pé lẹ́yìn threat wọn àti threat wọn, àwọn náà threat wa. They are saying hatred things to Yorubas. Ṣé torí pé àwọn náà
Eight man almost slasher.
Àwa liberals, àwa igbá, àwa wo, ah, iye ò ṣe bẹ́ẹ̀ o. Torí pé àtàlẹ̀ fún wọn. Ah, kò tó bá ti di pé ká yára sọ́tọ̀, àmọ́ bá ṣe bí àmọ́ láti deal pẹ̀lú wọn o. Àwọn ò ṣe sí gbogbo ṣọ́ọ̀bù wọn láti gbà tẹ́lẹ̀ ṣọ́ọ̀n wọ́n ṣe ń fìyà. Ṣé ti Saturday a máa dì gbogbo nǹkan dẹ̀ la máa fi dì. Gbogbo owó tí Lagos State bá ní la máa gbé fún INEC kò fi rig election. Yes, gbogbo ẹnu mi mo fi sọ. Tó bá rìn kẹ́ ẹ̀ send viral. Gbogbo owó tí Lagos State bá ní, a máa gbé fún INEC, wọ́n máa fi rig that election tó bá yẹ pé ká rig ẹni. But not that a máa gbé oúnjẹ wa ká gbé fún Igbo. Eléyìí ò ń ṣe about hatred o. It's about keeping my indigenes, keeping my heritage. Ah, what an infantry!
Ọ̀rọ̀ orí burúkú wọlé wọlé léyìí. Ah, ó ti o, ó ti o, ó ti o, ó ti o. So far they divided this nation into states and into indigenes. They let everybody go to their country, to their state, to go and vote there wherever they want to vote for as their governor in their state. Ah, ṣé torí pé Tinubu sọ Lagos tó lórí burúkú, ó sọ di wèrè àtàsíwín tí anybody tó mú ọmọ Ondo wá jẹ gómìnà, tó mú ọmọ Ìjẹ̀bú wá jẹ gómìnà, tó mú gbogbo ọmọ Èkó tó hate wọn bọ̀, tó ń fẹ̀yìn sí wọn, ẹrù bá àmọ́ ni àmọ́ náà. But that does not mean pé kí tó bá jẹ́ pé àwọn Fúnkẹ́ Akíndélé àti Jẹ̀ǹdọ̀ PDP ló gbèkó, ó yìí dùn mọ́ mi torí mo mọ̀ pé Yorùbá làwọn méjèèjì. Fúnkẹ́ is from Ìkòròdú, Jẹ̀ǹdọ̀ àdóńbóyá Lagos ṣàní, ìyẹn yìí dùn mọ́ mi. But not that kí Labour Party wá gbà. Ah, ó ti o. Ah, mo ń ṣọ́ máa lé o. Pastor Moses, mi ò kí ń ṣọ́ máa lé, ọmọ ọ̀kọ́ ni mí, and I'm ready to die for my heritage. I'm ready to die for Lagos State because ìyá mi wá láti Ìbàdàn, kò wá láti Òṣogbo, kò wá láti Kwara, so I don't know where to run to. Both my parents are Lagosians, so I don't know where to go and where to run to than to run inside this place. So nobody, because a fún wọn lóúnjẹ jẹ, kéèyàn kan wá fẹ́ gbóúnjẹ lẹ́nu wa, kò lè possible. Ìbò Saturday yẹn, a máa jà, ó máa di blood. Ẹni tó bá máa kú máa kú. Kò lè possible. They cannot be governor of Lagos State. Ó ń pẹ́ kó tó threaten wọn. Wọn ò tí threaten wọn. Let them know that we are not fool. Yorùbá wọ́n tẹ̀ tí take you for fool tí mo ṣé ọ̀rọ̀ tẹ́yìn sọ ìtẹ́ni kí n máa bá yín ṣe. Ṣé wọ́n lè bí wọ́n ṣe pọ̀ tó ní north? Can they try it in north? Ẹ dáhùn náà. Ní Yorùbá ẹ̀dẹ̀ máa ṣe bí stupid idiot. Ṣé wọ́n lè try it ní north? No, they can't. Can they try it in Anambra? No, they can't. Ah, wọ́n àti ẹ pé ìwà Yorùbá máa báyọ̀ jà títí tá a máa díjú títí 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 tí àmàdẹ̀fẹ́ kó bàjẹ́, kó bàjẹ́ ṣá, kó fọ́ lójú. Ó yẹ ká máa lajú. Kàbá tẹ̀ hate Tinubu, ó yẹ pé ká hate dé indigene pé Lagos, ká gbé Lagos fọmọ ọmọ Yíbò, ọmọ Yíbò, ọmọ Yíbò. Pastor Moses, gbogbo ẹ tó bá ń gbàdúrà kò ní gbàdúrà àwọn ò ní gbà. Ọlọ́run tẹ̀ ní fi àánú gbà pàpà pé àdàbí o, tó bá jẹ́ pé inú kọ̀ọ̀kan la lò pẹ̀lú àwọn Yorùbá o, àdàbí tó bá pàfẹ́ kó da fún wọn, àdàbí nìkan náà ni àdàbí o. Pastor Moses, àdàbí sẹ́, àdàbí pé Yorùbá Yíbò yìí o, àwọn Yorùbá ní inú méjì fún wọn, ṣùgbọ́n tó fẹ́ fi ẹ̀yìn gbẹbọjẹ́, tó fẹ́ máa fi ẹ̀yìn kọ́ máa fi jẹ wá níṣu nìkan náà ni. Gbogbo wọn máa padà wọn sínú wọn, wọ́n máa gbé láìlọ́nà, máa sáré kàbàkàbà. Èyí tó bá ti lówó, wọn ní lówó mọ́nu wọn, unless if they love the indigenous of this Lagos.
Àgbẹ̀ òdìlé o, àgbẹ̀ òdìlé o, àǹbẹ̀lẹ̀rẹ̀ ṣeré àmàkù eré, alábẹ̀lẹ̀rẹ̀ ṣeré ẹ̀ máa kú yá, ọbẹ̀ màrè lọ́wọ́ oníkọ̀là, òwú màrè lọ́wọ́ alátakùn. Ilẹ̀ Yorùbá má wà lọ́wọ́ wa o, àgbẹ̀ òdìlé o. Mo kí wa, mo kí wa, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Èmi ni mò ń jẹ́ Yèyé Dára Kowé kókókó. Ọmọ Yorùbá, àsìkò ti tó, ẹ jí lójú oorun yín. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ogbó. Àbí kò ń ṣe ilẹ̀ Yorùbá? Àwọn ọmọ Yorùbá mélòó nù wa ló gbọ́ Yorùbá nínú lẹ́yìn? Ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ, ó mà ti di rádaràda. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yíbò, ọ̀rọ̀ tribalism kọ́ leléyìí, òtítọ́ ọ̀rọ̀ ti dé, ká sọ fúnra wa ní. Ǹjẹ́ o mọ iye ọmọ Yíbò tó jẹ́ wípé ó gbọ́ Yorùbá ju ìwọ ọmọ Yorùbá nídìí ìyá, nídìí bàbá? Ó gbọ́ òwe, á kọ Yorùbá, á yan lórí, á tún fi àmì sí lórí, á tún yan nísàlẹ̀. Ọmọ Yorùbá mélòó ló gbòwe nísìn? Tó bá nírọ́ ni mo pa, wọnú movie industry nínú Nollywood, ṣàṣà ọmọ Yíbò ló wà nínú Nollywood tí ò gbọ́ Yorùbá dáadáa. Ọmọ Yorùbá, Yorùbá mélòó la wá gbọ́ báyìí? Ẹ wo bí tá a bá lé ayé dé. Ìtàn ilẹ̀ Yorùbá tí àwọn late grandparents wa àtèmi tán jọ sọ fún wa, tí a jọ mọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀, èdè, àṣà, ìpìlẹ̀ ọ̀rọ̀ àti history oríṣiríṣi. Mélòó ni ìwọ àtèmi sọ fáwọn ọmọ wa? Ṣé àwọn ọmọ tá a bí tí ìwọ àtèmi bí tá à ń pe Yorùbá ní vernacular, ta ní kò gbúdọ̀ gbọ́ tọ́mọ bá sọ, tó bá ṣe mistake sọ Yorùbá, wa máa gbọ́, "What are you talking about? What are you saying? Stop it!" Ó ti wá délẹ̀ báyìí, ó ti jágbé gbogbo wa lójú lẹ́ni báyìí, ó ti di rádaràda. Mo sọ o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí mi ìbámọ̀ nígbà ayé Àfọ̀njá tí wọ́n fi gba Ìlọrin mọ́ wa lọ́wọ́. Lónìí báyìí, àwọn ọmọ Yorùbá gan tí ń bẹ nílọrin, wọn ò lè pera wọn pámọ́ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè sọ pé Yorùbá lòun sànsàn, àfi tá a bá jọ ń tanra wa. Ọmọ tó ti wá fẹ́ ṣẹlẹ̀ lójú ayé ìwọ àtẹ̀mí, wọ́n ti fẹ́ gba Èkó mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ló lè kó. Àbí báwo la ti ń ṣe ọba tí ń pa ìtàn rádaràda, ìtàn òfò, nígbà tó dídí orí adé, àgbẹ̀ olóyè abẹ́fìlà funfun ní ìlú Èkó, tó mú Tó lanu pa, tó lanu jáde, tó sọ̀rọ̀ sílẹ̀, ó ní ilẹ̀ Lagos State, Lagos State kò sí lára ilẹ̀ Yorùbá. Gbẹ̀yìn Yorùbá Nation tẹ́ bá fẹ́ gbà á, Lagos State fẹ́ dá dúró ni, kò sí lára ilẹ̀ Yorùbá. Ṣebí gbogbo ẹ̀yin ọmọ Lagos àti gbogbo yín wá wá ẹkún wọn lénìí, gbogbo yín lẹ gbọ́ ohun tí ọba Elégùṣì, Saheed Elégùṣì, tó sọ ní ìgbà interview ẹ̀ nínú BBC ní last month yìí. Mélòó nu yín ló fọ̀hún síta? Election Bọ́lá Ahmed Tinubu, ó ti ṣí ojú yín, ẹ ti wá mọ́ lọ́rùn, wọ́n ti wọlé sí yín lára burúkú burúkú gan ni. Ibi tí ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá gan tẹ́ ẹ ní Èkó tí ẹ ò mọ̀, ọmọ Yíbò, ọmọ Yíbò mọ̀, kò ṣe ọmọ Yíbò nìkan. Ẹ ti ẹ̀ dúró náà, kẹ́ ti ẹ̀ jájọ wò. Mo ló ní nǹkan pàtàkì kan tí Ọlọ́run fi jogún sí ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá gangan gangan ìṣe la tánù. Tí ò bá wá rí bẹ́ẹ̀, tó ò bá mọ̀ bẹ́ẹ̀, tó ò sì fẹ́ gbà bẹ́ẹ̀, gbọ́ mi nà ó. Àwọn Fúlàní wọ́n fẹ́ gba Yorùbá. Kí ló rí gba ilẹ̀ Yorùbá? Kí ló rí nílẹ̀ Yorùbá tán fẹ́ wá gbà? Ọmọ Yíbò, àwọn náà mọ̀ tí ń gbìyànjú títí wọn nísìnyìí. Bẹ́ẹ̀ ìwọ ọmọ ilẹ̀ Yorùbá, Haúsá fẹ́ gbà, Yíbò fẹ́ gbà, Fúlàní fẹ́ gbà, ìwọ gan tó wá jẹ́ Yorùbá, ó jókòó kó sọnù, kó má bàa sọnù pé there must be something, nǹkan kan wà tó ṣe pàtàkì lára àwa ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá àti tánù. Kò tí ì bàjẹ́ o. Tí ìwà àtẹ̀mí ta bá tètè dìde gírí lójú oorun wa, ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kú kọ́, ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu kọ́. Tinubu ti sọ́nà, ó lóun ti fi Èkó sílẹ̀ fún yín, ó lóun ti di federal mú. Ṣé ẹ̀yin tẹ wá lẹ́kọ̀ọ́ ẹ̀ ní dìde? Ẹ̀yin tí ẹni ilẹ̀ Yorùbá ẹ̀ ní dìde? Ìgbà tí ọba Saheed Elégùṣì tí ó ń sọ ọ̀rọ̀ kọ̀rọ̀ tó ń pa ìtànkìtàn lẹ́nu wọn, wọn ò mọ̀ pé nǹkan ó ṣe wọ́n nígbà náà. Ẹ ti ẹ̀ dúró, ṣé ọba Elégùṣì ò mọ̀ wípé tí wọ́n bá ti gba Lagos State, kò sí nǹkan tó ń jórí adé nínú Elégùṣì family mọ́ ni? Àrọ́mọdọ́mọ wọn ò ní mọ̀ nǹkan tó ń pè ní ọ̀rọ̀ ọlọ́badé nílẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀. Bó bá pẹ́ títí, onílé a máa relé. Báwo la ṣe wá fẹ́ ṣe àwọn èrò tí ò fẹ́ lọ mọ́, tó fẹ́ sọra wọn donílé, tán ní kí onílé gan ó kúrò, kí wọ́n fi ààyè ẹ̀ kan fi ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí mà ti ń rújú bọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ọmọ Yíbò ò mà gbé wọn máa mú ní kékeré. Wọ́n ní àfi tó bá jẹ́ LP, àfi lá. Ṣé ọ̀rọ̀ APC lélẹ̀ báyìí? Ṣé ọ̀rọ̀ PDP ni àbí LP ni? Àní báwo la ṣe fẹ́ dáàbò bo ilẹ̀ bàbá tèmi tí ilẹ̀ bàbá tèmi ò ní di ilẹ̀ ẹlòmíràn? Torí wọ́n ti ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n mà ti gbà lọ́rin o, wọ́n mà tún ti ń múra àti gbèkó o. Tó bá kúrò lẹ́kọ̀ọ́, wọ́n nìbàdàn ló kù, ìyẹn Ọ̀yọ́. Tó bá ti kúrò lọ́yọ̀ọ́, wọ́n á fa Ọ̀ṣun mọ́ra. Tó bá kúrò lọ́ṣun, wọ́n á bọ́ sóńdó àbẹ́kìtì. A wá di ìtàn kan. Ní ìgbà kan rí, àwọn ẹ̀yà kan wà tí wọ́n á máa pè ní Yorùbá. Àbó òrí kò hàn sí ẹ lójú pé ibi tó ń lọ lọ, ibi tọ́rọ̀ yìí ń lọ rèé. Yóò yóò yóò, ọmọ Yorùbá, ronú ìdàbọ̀ o. Yóò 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 yóò, Yorùbá ronú o. Mi ká mọ́ lajú rí àsílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́. Tàlùbọ̀ ti fẹ́ wọ ilé. Ó jẹ́ dìde lórí ẹsẹ̀ rẹ. Àsìkò ti tó tí ìwọ àtèmi tá a máa pawọ́pọ̀, tá a fi tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, ìjà, rìkíṣí, àbòsí, ìwọ òtó mi, èmi jù ẹ́ lọ, tá a gbé kúrò, tí a ó tu ilẹ̀ bàbá wa ṣe, tá a gba ilẹ̀ bàbá wa. Yorùbá Nation ń pariwo, ẹjẹ́ adádúró. Tá a bá dá dúró, tá ò sí papọ̀ mọ́ pẹ̀lú ìlú wọn tó ń pe orílẹ̀-èdè wọn tó ń pè ní Nàìjíríà, bí ọmọ Yíbò ṣe fi East tí ó fi Anambra lẹ̀, tí ó wàá claim ilẹ̀ bàbá mi mọ́ mi lọ́wọ́, bí Fúlàní ó ṣe fi North lẹ̀, tí ó wàá jẹ́ mí àmọ́ bàbá mi nílẹ̀ bàbá mi, ó lè wá tèmi ó jọ máa wo. Má rí Yorùbá Nation gẹ́gẹ́ bí ọ̀tá rẹ o. Ara ariwo tí Yorùbá Nation campaigner tá à ń pa nítorí àti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yín ò rí. Ṣé lè yóò ti máa send the signal sí yín wípé danger wà ahead? O ò tí ì rò bẹ́ẹ̀, my dear. Àwọn ọmọ tá a bí, ìtàn ilẹ̀ Yorùbá mélòó la pa fún wọn? Ìtàn orí, ìtàn family wa mélòó la ti sọ fún wọn? Ǹjẹ́ wọ́n ti ẹ̀ gbọ́ tá a bá sọ? Ǹjẹ́ èdè Yorùbá, èdè abínibí, ǹjẹ́ ó tilẹ̀ tán lẹ́nu wọn tó? Ǹjẹ́ ọmọ àyínìkẹ́ àyínìpadà ilẹ̀ Yorùbá àárín ọmọ Yorùbá bí? Rárá. Tó bá yá, tó bá pẹ́, A ó dàgbà, ìwọ àti mi, a ó padà dògbó, a ó di ẹni àná. Àwọn ọmọ tá a fi sílẹ̀, ǹjẹ́ wọ́n lè jà fatafata láti protect ilẹ̀ Yorùbá kó má bọ́ sọ́wọ́ àwọn àjèjì? Ah, ìwọ náà jẹ́ kó máa já ẹnu jẹ. Ṣé àwọn ọmọ tí ìwọ àtẹ̀mí bí abroad nọ́mbọ̀ wá sí Nàìjíríà wá protect ilẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá ti fẹ́ lọ tán o. Ó jẹ́ tètè dìde, kò tí ì pẹ́ jù o, kò tí ì pẹ́ jù o. Àwọn ọmọ tá a bí kalẹ̀ yìí, ọ̀rọ̀ òye wọn lọ títí o. Àwọn ará bí yìí, wọn máa sí mi, àwa máa lárẹpẹtẹ. Wọ́n mọ̀ gba ilẹ̀ lọ mọ́ àwọn ọmọ wa lọ́wọ́. Ó jẹ́ jáká ìwà àtìmí kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ ká fẹsẹ̀ wa rinlẹ̀. A ò ṣọ̀tẹ̀ mọ́, a ò jà mọ́, a ò ṣe rìkíṣí mọ́. A fẹ́ tú ilẹ̀ bàbá wa ṣe. Ilẹ̀ Yorùbá ti tó dá dúró kí wọ́n tó wá gbé ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Mo wí tèmi tó o, má sọ wípé ò gbọ́. Tó o bá wá gbà, òun ló kù. Ṣé ìwọ náà ti rí bó ṣe ń lọ tó? Èyí tí mi ò rántí sọ mbẹ̀, ojú ìjọ torí Ọlọ́run, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, bá mi kọ síbi comment section, ká mú gbogbo ẹ̀ka pò papọ̀. Kí ni ọ̀nà àbáyọ? Kí ló rò pé ohun tó yẹ ká ṣe? Ǹjẹ́ ó ti pẹ́ jù fún wa láti tètè gba ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ ariwo yẹn ti pẹ́ jù? Ǹjẹ́ ó sì ń gbójú ọwọ́? Ṣé kò tí ì late? Ǹjẹ́ ó tiẹ̀ ti bá mi subscribe sórí YouTube channel yìí? Tó o bá nífẹ̀ẹ́ Yèyé Dára Kowé, bá mi support brand yìí, subscribe to my YouTube channel. Má gbàgbé láti click on notification bell. Ire o.